Throne of grace, throne of grace. Èmi láyé sọ pé àwọn fẹ́ disgrace. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọba, ọba tí ò jẹ́ kó rí mi disgrace. Ọba tó móhùn dání tí ó so kàn mọ́. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí kọ́ sẹ́mi ò mọ̀ kọ́kọ́. God first, God first, God first, God first. Ọ̀rọ̀ múlá.
My inspiration come out from people around me, people in my hood, the way they holler at me when I rap. If I say A, they will answer me, and if I say B, they will say I'm the best. So I love being with them.
In my hood every day we dey hustle.
APC.
Every day and night we count the money.
Ọ̀rọ̀ money náà ni.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ money
náà ni. Ìtumọ̀ ni náà ni.
Àwa la lówó.
Ọ̀tá ló ní sọ̀rọ̀.
Àwa la lówó.
Ọ̀tá ló ní sọ̀rọ̀.
Àwọn báwo.
Ẹni ló lè fáwọ̀.
Mo fẹ́ rap sẹ́. Mo fẹ́ rap sẹ́.
I want to be a living legend. I want to help my hood. I want the upcoming to grow up. Because I didn't see the opportunity, but right now it's like I'm seeing it and I'll be there. I see myself as if I can do it. Like, I see myself as Oromoni. And Oromoni, the way I used to dream that Oromoni is different. Because I see myself as a celebrity. I see myself driving a big car. I see myself having a big house. I see myself chilling with my crew, having our own house, chilling together, making a new thing to my country, bringing home the Grammy. I see myself as Oromula.
God first, God first, God first, God first. Ọ̀rọ̀ múlá. Wọ́n láwọn ti kanu báìbù ó máa pẹ́ bí Mẹ̀túsẹ́là. Pé fa sọ pé ó dàbí Ọ̀rúnmìlà. Àwọn tó sọ pé mo máa ra, àwọn ni mo fẹ́ máa lò sí bí omi àlùalá. Wọ́n láwọn ti fi lálá kó máa tàbí tírélà. Wọ́n lára mi ò kí n balẹ̀, wọ́n ní mo kúrú bí balẹ̀. Wọ́n ní pé tí n bá dálẹ̀ pé àwọn èèyàn máa ń kalẹ̀. Music is my talent.
My challenge right now is money. 'Cause my problem right now, I need a sponsor. Sometimes I'll go to studio, I want the best music so that they will play my music at grade in radio station. I used to go some studio, they say I should bring 50,000. How much am I making? 5,000 in a month. I need sponsor. That's all we need. But for now, I want to shout out to Nigeria that it's your boy Oromoni. Yeah, I'm coming so soon, very soon.